As if there will not be tomorrow. They should remember that Operation Wetie started from here. This is the same Wild Wild West. It is not a gang up against one man. And it is not about individual ambition to be president.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pàkó dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹdẹ odò bí bóò ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mi ò mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀. Ìdí ni pé mo ti sọ ìtàn ọba Agbára Gùnmí, mo ti sọ ń bìbà yìí rí. Àwọn ọba Agbára Gùnmí wọ́n pọ̀ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yìí nílẹ̀ Yorùbá. Àwọn kan ti wo ọba Agbára Gùnmí rí tẹ́lẹ̀ ńgbà kan, ṣùgbọ́n kí ló padà gbẹ̀yìn wọn? Nílùú kan, àgbàlagbà kan wà, wọ́n máa ń pè ní bàbá amòye. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀, bàbá ò ní fèsì, àmọ́ tó bá tásìkò díẹ̀, á pe àwọn ọmọ tó ń sọ̀rọ̀ pé ẹ̀ wá, ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan, ibi tí ó já sí, tí ó já sí, tí ó já sí rèé. Bó bá ṣe díẹ̀, tó bá tásìkò, ọ̀rọ̀ ló padà já síbi tí bàbá yìí sọ. Nígbà kan, àwọn ọmọ yìí ń pètèpèrò bí àwọn fẹ́ ṣe nǹkan kan táyé ò ṣe rí. Bàbá yìí wá sọ fún wọn pé, ṣé ẹ rí lẹ́yìn igi yìí, lẹ́yìn igi yìí, aburú kan wà ń bẹ̀ tó jẹ́ pé ń tẹ́ ń pètèpèrò yìí, tẹ́ ẹ bá ṣe é, aburú tó wà lẹ́yìn igi tó sápamọ́ yẹn yóò padà wá bá wa. Èèyàn ò sì lè rẹ́yìn igi yẹn àfi kó gorí àpáta. Ṣùgbọ́n tó wà lẹ́yìn igi yẹn, bẹ́ẹ̀ bá bí mi, ń sọ fún yín. Àwọn èèyàn ní bàbá ẹmọ yẹn tún bẹ̀rẹ̀ èyí kìíní kan kìíní kan. Wọ́n pètò pèrò yẹn, wọ́n ṣe nǹkan fẹ́ ṣe. Aburú tó wà lẹ́yìn igi ó padà yọ sí wọn. Ọmọ kìíní, ọmọ kejì tí wọ́n jọ pètèpèrò làbúrú yìí kọ́kọ́ fi panu pápápá. Ó pa àwọn aráàlú, ó ṣàwọn aráàlú léṣe. Àwọn tó wá ṣẹ́kù, wọ́n wá lọ sọ́dọ̀ bàbá Mòye pé, bàbá, dájúdájú níbi tí ojú yín ríran dé, kódà béèyàn bá gun orí àpáta, èèyàn lè rí ní tẹ́ ẹ bá fojú rí. Látijọ́ náà ló wá dòwe wípé ohun tójú àgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé gorí àpáta kò lè ẹ́fà rí láéláé. Bọ́mọdé ò bá bá tàn, ọmọdé a máa bá àrọ́bá. Àrọ́bá rèé, ò ní bàbá àtàn. Ẹni mẹ́ta náà lọ̀rọ̀ ń ṣojú ẹ̀, ẹni mẹ́ta lọ̀rọ̀ ń ṣe. Ó ṣojú mi kò rò ó, mo gbọ́ nínú ìtàn, wọ́n tún wá sọ ìtàn yẹn fún mi tá à ń pè lárọ̀bá. Ẹni mẹ́tẹ̀ẹ̀ta tọ́rọ̀ máa ń ṣe rèé. Ó ṣojú mi kò rò ó, àwọn yẹn á ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe rí from A to Z, láì fi kan kún, láì yọ kú. Bẹ́ẹ̀ bá pè lọ́dún 10 lẹ́yìn tí nǹkan yẹn ṣẹlẹ̀, bó ti sọ gẹ́lẹ́ lọ́dún 10 sẹ́yìn náà ni ó ti ṣe sọ, torí pé ó ṣojú ẹ̀ kò rò. Ẹ rí wọ́n sọ̀tàn yẹn fún mi ní. Irú ọmọ bẹ́ẹ̀ ni wọ́n ń pè lẹ́ni tó bá tàn. Bóyá ó bá ẹni tó ṣojú ẹ̀ kò rò tí yẹn wá sọ̀tàn yẹn fún gbà níjọ́ báyìí lọ́dún báyìí.
Nǹkan báyìí ṣẹlẹ̀ o, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Òun náà gbọ́ tàn yẹn. Lẹ́yìn àìmọye ọdún sẹ́yìn tí nǹkan yẹn bá ti kọjá, òun tó gbọ́ tàn yóò tún wá sọ ìtàn yẹn fẹ́lòmíì. Mo gbọ́ báyìí, mo gbọ́ báyìí lẹ́nu ẹnu báyìí pé nǹkan báyìí ṣẹlẹ̀ jọ báyìí. Ìyẹn ni wọ́n ń pè ní àrọ́bá tí í ṣe bàbá àtàn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yẹ̀sìkò gbogbo ọjọ́ ti rí lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ tó ń lọ lètò tẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ tó ń lọ lètò tẹ̀ ń wò. Ìkànnì BGI TV la wà lórí YouTube, tá a sì wà níkànnì Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. A wà lórí TikTok náà, à ń jẹ́ Gbàgede BGI TV lórí TikTok, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube, a sì tún jẹ́ BGI TV. Kò sí tẹ̀tẹ̀ ń bẹ̀ tẹ̀ ní rí wa. Ẹ wá rí o, ìkànnì kíkànnì tẹ̀yìn bá já sínú mẹ́tẹ̀ẹ̀ta, ẹ tẹ follow, kẹ máa follow wa. Now, ẹni tí mo ẹni tàn tí mo sọ wọlé, àwọn ọmọ kóòtù òjíire ló ń bá wí, àwọn ọmọ Yorùbá tí Fúlàní táwùsá ń pè ní Yorùbá, àwọn ló kún bá wí. Aburú kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá níbi láti 1962 láburú yìí ti ń plan, ló ti ń mobilize jọ, ṣùgbọ́n ó di full blown gan ní October 1950, 1965 títí di October 19, títí di January 1966. Ẹ pé ṣé àwò aburú tí mo ló ṣẹlẹ̀ yìí, òun náà ni tá tó kọ̀ sí tá à ń pè ní Operation Wetie. Ṣé àwọn olóṣèlú ni wọ́n dá tá à ń pè ní Operation Wetie sílẹ̀? Ó sì ṣẹlẹ̀ láàrin Chief Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀ àti Samuel Ọládòkè Akíntọ́lá, wọ́n ń pè ní SMA. Ohun tó ṣẹlẹ̀ lọ́dún yìí, ohun tó bani nínú jẹ́ ni, torí pé láàrin àwọn ọmọ Yorùbá ló ti ṣẹlẹ̀. Kò ní yani lẹ́nu wípé àwọn kọlọ̀rọ̀ sí kan tó ti ń gbèrò láti mú un tí wọ́n ń pè ní wẹ̀tí ẹ̀wọ̀ Nàìjíríà padà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Kódà wọ́n ṣèkìlọ̀ ẹ̀ ní kíkankíkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn àgbà gbọ̀, wọ́n ní ẹni tí Ṣàngó bá ṣojú ẹ̀ wọlẹ̀, wọ́n ní láyéláyé o, kò ní bá wọn kọ́ba kò so mọ́. Ẹ bá mi pé Governor Ṣèyí Mákindé tìlú Ìbàdàn kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀, torí pé Operation Wetie ẹ̀, dédé ìgbà tó pọ́dún kan tí crisis yìí lọlẹ̀ ni wọ́n bí Governor Ṣèyí Mákindé. Eléyìí túmọ̀ sí pé kò ṣojú wọn. Eléyìí túmọ̀ sí pé Operation Wetie ò ṣojú Governor Ṣèyí Mákindé. Àròbá lásán ni wọ́n bá, kódà wọn ò bá tàn, wọ́n bá àròbá, wọ́n fi tí ara wọn gbọ́ pé kinní kan jẹ́ wẹ́ẹ̀tì ẹ̀, ṣùgbọ́n wọn fojú ara wọn rí, wọn ò sì gbọ́dọ̀ lẹ́nu ẹni tí nǹkan yẹn ṣojú ẹ̀. Ká ní wọ́n gbọ́ ni wọn ò jẹ́ bá wọn. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn kọ́ba kò tó láéláé. Kí là ń gbé tá à ń gbé? Kí là ń fà tí ò tóra wọn? Ṣé torí ìdìbò? Kí ló dé tá a fẹ́ sọra wa di mẹsáyà, tá a fẹ́ sọra wa dọlọ́hun lé gbogbo mẹ̀kúnnù lórí? Ká tó di nǹkan kan rárá, àti Tinubu o, àti Ṣèyí Mákindé o, àti gbogbo ẹni tó mú kó wà lẹ̀ Yorùbá kó gbàpò tí kò do lórí ilé ní. You people were once nobody. You were once like us. Bá a ṣe wà lẹ́yìn náà ṣe wà ńgbà kan. Bí wọ́n ti ṣe bí yín tẹ́ ké wẹ́ẹ̀ wẹ́ẹ̀ tó káwọn òbí yín kú ewu ọmọ ni wọ́n ṣe káwa náà kú ewu ọmọ, lọ́ ṣe kí àwọn òbí wa kú ewu ọmọ. Bá a ti ṣe bẹ́rù la ṣe bọ́mọ, ìbí òjù bí. Abẹ́ obìnrin lóníkálùkù wa ti jáde. Bọ́lá ń bá wá pè mí dá sọ́rọ̀, àti Tinubu o, Àti gbogbo àwọn tí wọ́n ń pera wọn lólóṣèlú lónìí, tó lọ ń bá pè yín dá sọ̀rọ̀, tó lọ ń gbé call yín, tẹ́ ẹ̀ tó wá ń fẹnu pọ̀ Operation Wetie ẹ̀ padà. Governor Ṣèyí Mákindé, ojú gbà mí tì fún yín sá. Mi apologize láti sọ, ojú tó ga gbà mí tì fún yín. Ẹ wo fídíò tá a fi wọlé nì. Governor Ṣèyí Mákindé mobilize gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá jọ, wọ́n pera wọn l'opposition. David Mark tó sọ́njọ́ kìíní àná wípé tí wọ́n bá gbéjọba fún Yorùbá, tí wọ́n bá gbéjọba Nàìjíríà fún Tinubu ẹ fún Abíọ́lá, ó sọ fún Babangida ńjọ́ náà pé tẹ́ ẹ bá gbéjọba fọkùnrin, òun ò yìnbọn pa látẹ̀yìn ni, òun lòun fọwọ́ ara òun yìnbọn pa. David Mark tí ẹbí tí Babangida kọ kínní yẹn sí wà ńlẹ̀, write up ẹ̀ sì wà ńlẹ̀. Governor Ṣèyí Mákindé fojú ara ẹ̀ ká, ó fetí ara ẹ̀ gbọ́, ṣùgbọ́n nítorí òṣèlú, wọ́n wé fẹ́ dànù, wọ́n ṣe bí pé wọn ò mọ̀ bẹ́ẹ̀. Lẹ́nìí is having romance with every one of them, no problem. There is what we call as free association. You are free to associate with whoever you want nínú abẹ́ òfin fundamental human rights wa ní Nàìjíríà. You can associate with anybody, you can associate with any political party tí ò dẹ̀ sẹ́ni tó máa mì ẹ́ lọ́wọ́ wò. But sir, not at the detriment of the Western Region, not at the detriment of Yorubas. Aburú tó ti lọ, tó ní kálukú ń ṣe ládùúgbà wípé kó má padà wá mọ́ láéláé. Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀ láìpẹ́, ó lẹ́rìí tá a fi wọlé yẹn. Governor Ṣèyí Mákindé ń kìlọ̀ fún àwọn táwọn jọ opposition fún wípé kí wọ́n ṣọ́ra o, kí wọ́n rántí tó ń jẹ́ Operation Wetie ẹ̀. Ask him, ṣé wọ́n mọ̀ túmọ̀ Operation Wetie ẹ̀? Ṣáwọn witness ẹ̀ rí? Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ láyé láyé, kò ní bá wọn pariwo bá kò so. Governor Ṣèyí Mákindé ò mọ tó ń pè ní war. He has never witnessed one. Most of wars, 60, 60, 50 ló ti ṣẹlẹ̀. Wọn ò dẹ̀ ti bí wọ́n gbà tó ṣẹlẹ̀. With due respect, Your Excellency, láyé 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 sà, ẹ má tó bá wọn fẹnu kọwọ́ ẹ̀ tiẹ̀ mọ́. Yorùbá ò ní rírú ẹ̀ mọ́ táyé kú àtò ní rírú Operation Wetie ẹ̀ mọ́. Kẹ́ ẹ máa wá fi wẹ́ẹ̀tì ẹ̀, kẹ́ ẹ máa wá fi halẹ̀ mọ́ wa. Tẹ́ ẹ bá fẹ́ ṣe opposition, kò sẹ́ tó dá yín dúró. Tẹ́ ẹ bá fẹ́ ṣe opposition, wọ́n mọ̀ pé wọ́n bí bàbá ńlá bàbá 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 Tinubu re kó ní opposition máa wà Nàìjíríà, kò tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mi sọ, kí Tinubu wá jáde pé as from today o, there is nothing like opposition in Nigeria. Òun ò bá má ṣe opposition, òun á di president. Ṣèbí party kan ló ti rule tẹ́lẹ̀ kí APC tó di ruling party. APC náà ti wà l'opposition rí. So why today tí Tinubu máa wá dìde tó máa sọ pé opposition gbọ́dọ̀ dúró? I have never seen any video, I have never heard him saying it that opposition gbọ́dọ̀ dúró Nàìjíríà. Ẹ̀yin ní kẹ́yìn lọ tún lé yín tó, ẹ̀yin lẹ́dí táìdé lẹ́yà jáàkì party oní party. If you people want to do opposition, ẹ plan, ẹ prepare, ẹ lọ padà sí drawing board, kẹ́ ẹ lọ dá party ilẹ̀, káyé dẹ̀ mọ̀ pé this is a party started by all of you tẹ́ ẹ múra yín kiri, not that you will hijack another man's party. Bí ti Fúlàní ṣe tó hijack ilé onílé, tẹ́ni mistake bá ti wá wá, tẹ́ni fault bá ti wá, ẹ máa wá victimize àwọn ruling party. Ìyẹn ò kàn mí, ìyẹn kọ́ lèmi fi wá sọ ń bí. Ní tí mo wá sọ ni pé ẹ kàn déédéé dìde, ẹ sọ̀rọ̀ Operation Wetie ẹ̀. Do you know the meaning of Operation Wetie ẹ̀? Onímọ̀ sọ pé tágbàlagbà bá jókòó báyìí, tó bá rí bọ́mọdé gorí ẹ kó gorí àpáta, kò lè rí. Ní 1965, 1962, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ti 1962, bàbá wa Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀ was Premier of Western Region. Wọ́n dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà. Party kan ló wà ní Western Region gbà náà, wọ́n ń pè ní Action Group, AG. Bàbá wa Awólọ́wọ̀ ni wọ́n dálẹ̀. Ó dẹ̀ jẹ́ gbogbo ayé mọ̀ pé party Yorùbá rèé o, party tí Western Region ṣe rè. Ṣé mọ̀ pé nígbà náà region la wà: Western Region, Mid-Western Region, Northern Region, Mid Central, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣá ni wọ́n. Ó dà pé six regions ní Nàìjíríà nígbà yẹn. All of us are under Nigeria, but region kọ̀ọ̀kan free láti ní government títí ẹ̀. Head of the government náà pè ní premier nígbà yẹn. Ó dẹ̀ máa ní house. Wọ́n ní house náà ní Western House. Àwọn House of Assembly wa ta ní wọ́n ní. So premier ló máa jó lórí gbogbo wọn. Under ẹ̀, Lagos State, Ọ̀yọ́ State, Ogun State, Èkìtì, gbogbo àwọn Èkìtì àtòǹdó, ó dàpẹ́ ọkàn náà wà ńgbà yẹn. Bẹ̀tẹ̀ Èkìtì ń jẹ́ Èkìtì, Oǹdó jóǹdó, but state kan ṣo náà ní, which is Ondo State. Wọn ò tí ì gé Èkìtì State kúrò gbà náà. Ọ̀yọ́ State nìkan ló wà, kò sí ìsọ̀ṣun. Later ni wọ́n gé Ọ̀ṣun jáde. Ogun State gan ò tí ì sí, torí láyé àwọn Ọbásanjọ́ náà ṣẹ̀ṣẹ̀ dá Ogun State sílẹ̀. 70s l'Ogun State wà. Kò tí ì sí Ogun State ńgbà yẹn, kò tí ì sí state, kò tí ì sí state. Western Province ní gbogbo wa wà. Western Region province ló wà. So gbogbo àwọn ìlú yẹn àti máa jẹ́ state, region ni wá bẹ́ẹ̀. Gbogbo àwọn ìlú tí ó di region yẹn ni mò ń kà jáde yẹn. Ara wọn lògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Lagos. Gbogbo àwa tá a jẹ́ nílẹ̀ Yorùbá yẹn pátá la form Western Region gbà yẹn. Olórí gbogbo wa ẹyọ kan ni, bíi president lẹ́nìí. President wa gbà yẹn was premier, which is Awólọ́wọ̀. But torí pé everything ní tenure Awólọ́wọ̀ parí, AG ṣì ń continue. But kí tenure yẹn tó parí, arákùnrin kan náà wà nínú party yẹn tóun náà lẹ́nu tó sì lágbára. Wọ́n ń pè ní SL Akíntọ́lá, Samuel Ládòkè Akíntọ́lá. Ó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Arákùnrin yìí nígbà náà, exactly bí Arẹ́gbẹ́ṣọlá ṣe ń ṣe lénìí àti Governor Ṣèyí Mákindé, bárákùnrin yẹn náà ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn. Ó dẹ̀ wà nínú AG, ó wà ní Action Group. Wọ́n pe ẹgbẹ́ kan ní NNDP, ẹgbẹ́ Dẹmọ. Yorùbá pè ní ẹgbẹ́ Dẹmọ, Nigerian National Democratic Party, NNDP. Àwọn North ni wọ́n ní ẹgbẹ́ Dẹmọ yẹn, àwọn North ni wọ́n ní. But all of a sudden, Samuel Ládòkè Akíntọ́lá lọ gbé Dẹmọ yẹn wá sílẹ̀ Yorùbá, sí Western Region. Tipẹ́tipẹ́ làwa Yorùbá ti máa ń dalẹ̀ Yorùbá, láti máa ń lọ fìrù fọ́nà wálé. Ok, ó gbé Action Group wá, ó gbé Dẹmọ wá, NNDP, òun náà di party nílẹ̀ Yorùbá. Action Group pín sí méjì. Àwọn Action Group kan tẹ̀lé Ládòkè Akíntọ́lá lọ sí Dẹmọ, àwọn Action Group kan tẹ̀lé Awólọ́wọ̀. Bílẹ̀ Yorùbá ṣe pín sí 20, 50, 100 lẹ́ni, táwọn kan tẹ̀lé Òbí, táwọn kan dúró ti Tinubu. Now the truth there is that àwọn tí wọ́n tẹ̀lé Awólọ́wọ̀ yẹn, wọ́n dúró ti ìfẹ́ ilẹ̀ Yorùbá tinútinú. Ládòkè Akíntọ́lá dúró ti selfish interest. Kò sí tó kọ ilẹ̀ Yorùbá, ìbá bàjẹ́, ìbá má bàjẹ́, is less concerned. He was less concerned. Ó promote agenda north. He has rapport with Sardauna of Sokoto. Ó lọ north ṣeré, gbogbo tó bá ṣe ń lẹ̀ Yorùbá lọ kó fún north. Ó lọ ń gba advice lẹ́nu wọn at the detriment of Western Region.
Àsìkò àti ìdìbò wa tó. Wọ́n fẹ́ dìbò Western Region ní October 11, 1965. Gbogbo ìjà yìí lọ láti 1962. Ìgbà tó di 1965 October 11, ìtàn tèmi náà sọ ìmọ̀ ká ní o, mo dẹ̀ gbọ́ lẹ́nu àwọn àgbààgbà o, wọ́n ìbé mi náà o. Kódà àròbá ẹ̀ ni mo bá ọ̀dọ́, mo bá àwọn bàbá mi ti ṣojú wọn, so èmi bá tàn, mo gbọ́ lẹ́nu àwọn tí ó ṣojú wọn. Ok, kódà wọ́n mi wá máa ń kọrin kan gbà kan, bó rojú mi, bó rínú mi, dẹmọ mọ́wà, máa ń gbọ́ lẹ́nu wọn mi wá ń gbà náà. Aṣorí tó kọ nínú wẹ́ẹ̀tì ẹ̀ gbà yẹn, gbógun wẹ́ẹ̀tì ẹ̀ bẹ̀rẹ̀. Fẹ́mi Fani Káyọ̀dé, bàbá tó bí wọ́n pè ní Fani Power, ó wà lẹ́yìn SL Akíntọ́lá ń gbà yẹn. Awólọ́wọ̀, most of àwọn tí wọ́n tẹ̀lé Akíntọ́lá, most of wọn kọ́, gbogbo àwọn tó tẹ̀lé Akíntọ́lá ni wọ́n hate Awólọ́wọ̀, despite gbogbo dáadáa táwólọ́wọ̀ ti ṣe sílẹ̀ Yorùbá. Kẹ́ ẹ forí ṣe fọrùn ṣe fún Yorùbá, àwọn kan máa wà tó máa kórìíra yín dé ọ̀run. Kẹ́ ẹ gé apá yín báyìí, kẹ́ ẹ máa sacrifice ẹ̀ fún Yorùbá, àwọn tó máa kórìíra yín máa kórìíra yín. Abájọ tí Yorùbá kò wí pé káfẹ̀yìn ṣe kinní kan, ká wá rìn láti káfẹ̀yìn rìn láti kinní kan dé sẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin ni. Mo gbàgbé bó ṣe ń pòwe yẹn. Ohun tó wẹ̀ yẹn túmọ̀ sí ni pé no matter irú wàhálà tó ń kó ṣe, everybody will never like you. Tó ṣẹlẹ̀ sí Tinubu is not new. Ó ti ṣẹlẹ̀ sí àìmọye àwọn olórí wa rí tó fẹ́ kú fúnlẹ̀ Yorùbá kan. Èyí tó ṣẹlẹ̀ sí Ìgbòho yìí is not new to me. Àìmọye bíbà àwọn tó ti takú, tó ti takò bẹ́ẹ̀ rí, tó dẹ̀ forí ṣe fọrùn ṣe fúnlẹ̀ Yorùbá lẹ́yìn pẹ̀lú ẹ̀ náà, hatred àti kó bàjẹ́ fún wọn ní Yorùbá promote. SL Akintola has romance with the Northerners. Ó ń gbàbọ̀dì tó pọ̀ fúnlẹ̀ Yorùbá to the extent that nígbà tó di October 11, 1965, tí wọ́n fẹ́ di ìbò Western Region, ṣe báwa la nìbò wa, ṣe bí ṣe ló yẹ ká ṣe nǹkan láàrin ara wa jẹ́jẹ́, kó dẹ̀ tó kó túbà kó túṣẹ, kọ́dẹ̀gbẹ́ ní máa jẹ́ premier síbẹ̀, torí pé wọ́n ti gbé ẹgbẹ́ Dẹmọ wá tó jẹ́gbẹ́ North. Wọ́n rí ìdìbò pẹ̀lú àtìlẹ́yìn àwọn Sardauna nígbà náà. Wọ́n rí ìdìbò yẹn to the extent that chairman INEC nígbà, chairman ní Electoral Commission wọn, bóyá ìgbọ́n bọ́ ṣe ń pè wọ́n nígbà náà, wọ́n ti rà á pa. Wọ́n ka fake ìbò, wọ́n pronounce SL Akintola as winner of premier. Òun ló di premier Western Region. Kò pẹ́ kò jìnnà, wọ́n release Adégbèrò lẹ́wọ̀n àtàwọn kọ̀ọ̀kan tó ti kó sẹ́wọ̀n ẹ̀tọ́ láwọn ò ní release Wọlé Ṣóyínká. Adégbèrò jáde tán, ló bá bẹ̀rẹ̀ sí ní fọ́ result original mọ́lẹ̀. Ayé wá rí wípé SL Akíntọ́lá lose election. Bẹ̀tà ẹni tó bí ká sọ pé INEC sìn, ẹni tó já INEC gbà yẹn sọ pé kò sí táwọn fẹ́ ṣe, wọ́n ti búra fáwọn SL Akíntọ́lá o. Ibẹ̀ níbi inú ti bẹ̀rẹ̀ láàrin Yorùbá pé láéláé, irú chance irú wo nìyẹn? Àwọn tó win, ẹ gbé wọn sípò, ẹ tí ò win, ẹ wálé, ẹ ti búra fún wọn. Ọ̀rọ̀ yẹn di wàhálà. Ọ̀rọ̀ yẹn, ìjà yẹn kọ́ bẹ̀rẹ̀ láti Jẹ̀bú, láti Ọ̀sọ̀sà. Kí ló fà á? Rédíò kan wà tí wọ́n alápòtí báyìí. Èmi gbọ́njú bá rédíò yẹn, máa ṣe sógun lé báyìí, ó máa rí, ó máa wà báyìí, àwa á slope wà báyìí, ó máa dàbí á ní orí ẹ̀ máa lọ straight, igun bí igun bí, àwa slope wà báyìí. Ẹ máa fi sára ògiri báyìí, alápòtí báyìí. Ìjọba ló máa ń ha bẹ̀tẹ̀, èèyàn máa máa sanwó lóṣooṣù. Èmi sì gbọ́njú bá rédíò yẹn.
Báwọn ọ̀sọ̀ọ̀sà ṣe pera wọn ni ọba wọn kàn pé wọ́n ní pé látẹ̀lé lọ ní kálukú ẹ wá submit rédíò yín, àpótí tọ́bọ́yá ẹsẹ̀ làkítọ́lá wá kó rédíò ẹ̀. Ibẹ̀ níjà ti bẹ̀rẹ̀. Wẹ́ẹ̀ tí ẹ̀ ṣẹlẹ̀ láti Oǹdó, bẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n pa ṣéégè sí Yorùbá lára, Yorùbá sí Yorùbá ni o, bẹ̀t pẹ̀lú àtìlẹ́yìn àwọn northerners. Ìjà yẹn wá parí ní 1965 66, lẹ́yìn ọdún 6 tá a gba independent. Now, kí dẹ̀ ló fi parí? Àwọn military ló gbàjọba. First Republic ó parí síbẹ̀. The first coup tó máa kọ́kọ́ wáyé ó nìyẹn. It happens in October 15th, 1966. Military gbàjọba torí pé wẹ́ẹ̀tì ẹ̀ tó ṣẹlẹ̀ ní Western Region, ó ti escalate sí gbogbo ilẹ̀, gbogbo Nàìjíríà, ó ti di civil war. La máa wá rí governor kan ló máa wá lanu máa rán àwọn èèyàn létí pé, ṣé ẹ rántí Operation Wetie? Telling us indirectly pé if you don't give us that power, Operation Wetie will still reincarnate. Governor Mákindé, ẹ má ràn wá létí ìbànújẹ́ tó bá Yorùbá o. Ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí, tẹ́ ẹ mọ Operation Wetie, ẹ lè sọ iye tó kú bọ́n ṣe ń rókun bí. Incident kan ti ṣẹlẹ̀ lọ́nà Owódé Abẹ́òkúta, lọ́nà Owódé Ẹ̀gbá. Wọ́n halẹ̀ mọ́kànlú àwọn olóṣèlú yẹn ni. DP commissioner gbọ́ ló kó àwọn ọlọ́pàá lọ́bẹ̀. Wọ́n wá gbogbo àwọn ọlọ́pàá yẹn ti dọ̀la, wọn rí wọn. Yorùbá àti tani, wọ́n wá gbogbo àwọn ọlọ́pàá yẹn ti dọ̀la, wọn rí wọn. Àwọn tó ṣe Wetie kì í ṣe just ordinary people. Àwọn tó ní fọ̀tàn lè kanná tí wọ́n ní tá à ń pè ní, ó ti yé wa, tó ní remote control Yorùbá lọ́wọ́ ni. Ẹni tí ò ṣojú ẹ̀ kó tún máa wá rán wa létí wípé ṣé ẹ rántí Operation Wetie? Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ ìjó lóṣèlú, òṣèlú náà ló dẹ̀ dọ̀ Operation Wetie lẹ̀ lánàá. Ẹ rántí àwọn bàbá tó máa ń sọ̀rọ̀ dáadáa, tó máa ń sọ̀tàn tó ṣẹlẹ̀ fún wa yẹn, tó wà ní Yunifásitì Ìbàdàn? Wọ́n sọ̀rọ̀ lé ọ̀rọ̀ yẹn lórí, wọ́n bá wa yànnàná tó ń jẹ́ Operation Wetie gan. Governor Mákindé wá mobilize àwọn ADC members. 99% wọ́n kún fún ọ̀tá ilẹ̀ Yorùbá. 99% wọ́n kún fún àwọn tí wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá, tó fẹ́ kí ti Yorùbá bàjẹ́ gan. 99% àwọn tó mobilize yẹn jẹ́ àwọn tá à ń ṣàdúrà pé kọ́ lọ́ má gbéjọba fún, kí Yorùbá bá máa padà sínú ìyà. Láàárọ̀ yìí mi mo kàn ro uniform man tí máa yẹn jẹ́, kò jẹ́ kí n record. Mo wà pé tí bá sọ fún wọn pé ẹ̀sà, ṣé kí n record kìíní, kí n play ẹ̀, máa yẹn á ní kí n record bẹ́ẹ̀. Mo wò pé tábà ló máa ya lóòrùn tó bá lọ ya níbù mi ní fẹ́ bá ti máa yìí jẹ́. Sójà kan pè mí léèrè láti Maiduguri, ọmọ Òwú ni wọ́n. Máa yẹn sọ àṣírí tó ga tó ń ṣẹlẹ̀ sí Yorùbá. Máa yẹn, bàbá gbàgede, mo fi Ọlọ́run búra, irọ́ tí mò ń pa ẹ̀. Mo gbọ́ ọmọ mi lọ sí school láàárọ̀ ní máa yẹn ṣe ló ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀rù dẹ̀ bà mí nu mọ́tò. Mo ní láti park, mo yọ earpiece, mo gbọ́rọ̀ máa yẹn tán, mo jẹ́ kára mi wálẹ̀ kí n tó máa drive lọ. Kí ló fà á? Máa yẹn sọ àwọn ọ̀rọ̀ kan fún mi tí ò ṣe sọ lórí social media. Ìdí tá a fi gbọ́dọ̀ ṣe mistake jẹ́ kí Fúlàní gbàjọba ní season tá a wà yìí. Ó láwọn, ó ní bóun ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, ó ní Sambisa ló ń wà. Mo fi Ọlọ́run ẹlẹ́dàá mi búra sí irọ́ tí mò ń pa yìí. Mi ì bá ní kí n play tí máa yẹn sọ. Ọkàn mi sọ fún mi pé record ẹ̀ náà bẹ́ẹ̀. Tí n bá record ẹ̀, tálámọ̀ tó ń gbọ́ wa, òun náà tí n bá sọ pé ṣá máa record yín o, mo mọ̀ pé máa yá ní kí n record.
Kí n play ẹ̀ bẹ́ẹ̀, tí n bá play ẹ̀, àwọn kan wà tán lè track. Tó bá lọ track voice máa yẹn, ah, torí n tó sọ fún mi yẹn ga jù, àwọn àṣírí tó tún fún mi ti ga jù. Yorùbá, tá a bá ṣe mistake, tá a bá ta Yorùbá síta ní 2027, 2027, hey, hey, hey. Máyẹ ní ó jẹ́ kí n realize pé àkọ́kọ́ náà, ó lẹ́mìí Sunday Igboho safe. Mo fi Ọlọ́run tó dá mi búra, mo tún fi búra sí ó tí Fúlàní bá gbàjọba next year, ó lóun fọlọ́run búra pé ẹ̀mí Ìgbòho safe, pé n táwọn ọ̀ọ̀ má jẹ́ kí n sọ̀rọ̀ n tó ṣàyè ní ṣá làwọn tó sọ ẹ̀. Ó ní plan tó ti wà nílẹ̀ ni pé kì í ṣe kó máa lọ́jọ́ yá mọ́ this time, wọ́n máa pa wọn gan ni, wọ́n máa dènà dé báyìí, wọ́n máa pa wọ́n náà. Wọn kò dẹ̀ sí pé ó ń lòògùn kankan fẹ́ anybody. Ó ní because nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ń bí Fúlàní nú gan. Ó ní ṣe mo rí pé wọ́n dákẹ́, wọn attack ẹ̀ mú níbẹ̀ ni. Ó lọ ń plan lábẹ́lẹ̀. Ó ní wọ́n ní plan fún ó ní Ìgbòho number one tó wà lọ́n the list tí military gbọ́dọ̀ padà mú. Wọ́n dẹ̀ máa pa bí ẹni pé bóyá ká sọ pé military war tó gbà bí nǹkan kan tẹ́bi pé Yorùbá ò ní lè fiw. Má yẹn bẹ̀ mí pé kí n torí Ọlọ́run, pé kí n dídí ṣe fídíò pé tí Tinubu ò bá fi ní win ní next year, kí n jọ torí Ọlọ́run ká bẹ Tinubu kó pín Nàìjíríà before next year. Sójà ni ọ̀gá dẹ̀ ni, torí gbà tá a jọ sọ̀rọ̀, mo rí báwọn èèyàn ṣe salute ẹ̀ tó ń ṣe "Morning, morning, how are you? Morning, morning, how are you?" Ọ̀gá náà máa ń kí bẹ́ẹ̀. Mi mọ rank tí máa yẹn wà bẹ́ẹ̀ tó ga ni. Ẹ sọ fún mi pé bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, ó lóun mo ní military wo ṣẹ́ mi ọ̀ ọlọ́run táwọn jẹ́ Yorùbá, ó ní wọ́n mọ̀ mi pa, ó lóun wo ṣẹ́ mi pa mi tẹ́, ó láwọn owó mi bàjẹ́. Ó ní kò sí PlayStation kankan tí mo táwọn tí mò ń ṣe, ó láwọn máa ń play ẹ̀ báyìí no camp ni. Mo ní mo dáràn, mi ń bú ẹ̀yìn military o. Ó láwọn máa, ó ní gbogbo àwọn káwọn jẹ́ Yorùbá, àwọn ò lè ṣe káwọn máa wòṣẹ́ mi. Ó níbẹ̀ làwọn ti mú phone number mi. Ó ti kọ́ pè mí níjẹta, mo drive lọ́wọ́, mo ní mo sorry. Wọ́n tún wá pè mí láàárọ̀ wọ́n pè this same man, mo wá gbé call yẹn, mi mọ́rí ṣé wàá identify mi. North làwọn, Sambisa làwọn wà báwọn ṣe ń bá mi sọ̀rọ̀ níṣó kí n jọ torí Ọlọ́run. He said many things. Ìyẹn là máa sọ pé form opposition pẹ̀lú Fúlàní la bá máa bá wọn achieve aim irú TSL Akíntọ́lá ti lánàá. Look, I am not against anybody becoming anything in Nigeria. Everybody is free. Ó lè dọ̀la kí n sọ pé ó ká ló yá mi lénìí, Obi, Àtìkù, ẹ̀yin mo tún support, ṣùgbọ́n ayé mi ò ní bàjẹ́ níbẹ̀ because mi ò rí tuntun kan lábẹ́ ọ̀run. Àwọn tó kóra wọn jọ yìí, ká nípa àwọn new set of fresh Nigerians ló form coalition yẹn, tá àti ìlú tuntun parí lábẹ́ ayé, lábẹ́ ọ̀run. Ok, bẹ́ẹ̀ tí kí ni sọnù má sọ, kí ni ìyàtọ̀? Àrùn tó ń ṣogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún, ètò ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà wọn ló ń ṣe. Kí wàá ní ìyàtọ̀ káká ìyẹta ká fowó ra wó? They are all fighting for their selfish interest. And the reason why Fulanis, the reason why Northerners gang up against Tinubu is because of gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Tí bá ka àwọn nǹkan kan fún yín bí mo rí last video tí mo ṣe, mo ní báwọn èèyàn ò like gbogbo tí mo ń sọ rárá. Some people love ká sábà parọ́ fúnra wa. I couldn't imagine. Mo rí views tí mo ní, whereas mo rí àwọn views tí mo ní níbo ibi iṣẹ́ mi. But because I came here, I spoke about good tí Tinubu ṣe, people refuse to watch it because they hate truth. Ntọ́ ṣẹlẹ̀ sẹ́sẹ̀ l'Akíntọ́lá gbà ẹ̀ yẹn, despite dáadáa t'Awólọ́wọ̀ ṣe, he rubbish everything for his own selfish interest. Kí ló wá padà ṣẹlẹ̀ sí at the end of the day? Wọ́n padà pa ni. Ó lùsẹ̀ ní olùsọ̀mọ́ ẹ̀, ó lùsẹ̀ mí ẹ̀, ó lùsọ̀mọ́ ẹ̀. Military coup padà ṣẹlẹ̀, ó padà invite coup because èyí tó ṣe yẹn, ó instigate àwọn military láti take over. The first military coup, sáwọn agolo rẹ̀ sí àwọn èrò sí àwọn kọ́nọ́kọ́ bẹ̀rẹ̀.
1966, October 11. Pa anybody dànù, everybody wá. Bíbélì ní kí ni èrè, kí ni ó jèrè fẹ́ nìkan tó kó gbogbo ayé jọ tó sẹ̀mí ẹ̀nù? Wọ́n wá sọlẹ̀ Yorùbá di wèrè. Dáadáa tó táwó lọ́wọ́ ti ṣe sílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tó ti set ilẹ̀ tí gbogbo ẹ̀ ti ṣe chọ́mchọ́m, wọ́n disrupt everything. No wonder títí tọ́básanjọ́ dé tó wá há gbogbo ilẹ̀ Yorùbá, tó há fáwọn northerners, because he's afraid of them. He doesn't want to die. Màá lo fídíò kan láìpẹ́ yìí fún wa, gbogbo tó ń jẹ́ wẹ́ẹ̀tì ẹ̀. Àwọn bàbá UI yẹn, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Mo lọ, mo dídì lọ wá fídíò yẹn, ẹ̀yẹ máa bá mi play ẹ̀, káwọn tí ò mọ tó ń jẹ́ wẹ́ẹ̀tì ẹ̀ kan mọ̀. Ogun ò dàbí ilá o, kò dàbí ẹ̀kọ o. Ogun ò dàbí yán, kò dàbí jollof rice. Ẹni ogun àdùbí bá ṣojú ẹ̀ wọlẹ̀, ẹni tí ogun àdùbí bá ṣojú ẹ̀ jà, kò ní bá wọn pètè ogun mọ́ láéláé. Ẹni bá witness Biafra war kò ní bá wọn pètè ogun mọ́. Ẹni tó bá witness ogun wẹ́ẹ̀tì ẹ̀ kò ní ever ṣe speech kó dárúkọ ogun wẹ́ẹ̀tì ẹ̀ láéláé. It's wrong for His Excellency Governor Seyi Makinde to be giving speech in the midst of every enemies of Yoruba land, come and wá refer, because they have to ní ìrọ̀lẹ́ Yorùbá ní gbogbo wọn. Ṣátìkù lọ́rẹ́lẹ̀ Yorùbá? Ṣé David Mark tó tiẹ̀ dídí sọ pé àní tábíọ́lá bá wọlé tó bá gbéjọba fábíọ́lá, òun máa pàdánù ni, pé Yorùbá ò gbọdọ̀ gbàjọba? Ẹni yẹn ló wá wálẹ̀ wá kó wálẹ̀ Yorùbá, lẹ̀ fowó lẹ̀ Yorùbá lẹ̀ fi host meeting fún. Àbí ṣé Governor Ṣèyí Mákindé ló ní owó tí wọ́n ná ní banquet tán ti ṣe meeting? Ṣé kìí ṣe owó ìlú ni? Ṣáwọn tó ń mobilize jọ ẹ̀ sọ́mọ Yorùbá ni wọ́n nílẹ̀ Yorùbá? Mélòó nínú wọn ló lè ṣerú ẹ̀ nílùú tí wọ́n fún yín tó bá nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tó dá ẹsẹ̀ Yorùbá ló ṣe fún North? Mélòó ní North ṣe fáwa? Abiola contested, he was denied, totally denied. Awolowo contested and won, although led by Yoruba man. The conspiracy was carried out by Yoruba man, but an instruction came from northerners that Awolowo must not be there. And Obasanjo said the best candidate does not mean, does not necessarily can is not necessarily a winner. Bí bá ló ṣe sọ́jọ́ ẹ̀, the best candidate doesn't mean it must be a winner. It's not necessary to be a winner. Yes, it's not necessary to be a winner. Everybody knew, everybody knows, everybody saw it that Awolowo won convincingly, but unfortunately he was victim of circumstances. Yorùbá again this time around. Arẹ́gbẹ́ṣọlá la rí táwọn wí tí Governor Ṣèyí Mákindé tó wá ní kí ọ̀dà òun tó lọ́mọ rí. This is what we are witnessing, sir. Your Excellency, sir, with due respect, sir, a ní rí ogun wẹ́ẹ̀tì ẹ̀wọ̀n lẹ̀ Yorùbá lágbára Ọlọ́run ọba, kò ní tọ́ sí wa mọ́. Àdúrà tèmi nìyẹn. Bí o against yín o, inú mi dùn sí bí ẹ ṣe wà lọ́nà that party, ó tiẹ̀ dá. And it's never never possible kí one party system kò lè work ní Nàìjíríà. But if you wanna do opposition, if you wanna bring party, bring original party that you people started. That's why you are having problem in another man's party. Ẹ lọ lé onílé, ẹ lọ gbalé lọ́wọ́ landlord, landlord gbé yín lọ court, ẹ wá ní Tinubu ni. Ẹni mi tètè bá ti fẹ́ ṣe é sì ẹ máa jùkò, to the extent that you, Governor Seyi Makinde, were referring to ogun wẹ́ẹ̀tì ẹ̀ sáà ní rírú ẹ̀ o. Tẹ́ bá fẹ́ sọ position yẹn, ṣe normal. Tẹ́ bá fẹ́ dìbò, ẹ dìbò. Tọmọ Nàìjíríà bá ní interest inú yín, wá dìbò fún yẹn. Tó bá ní interest inú wọn, wá gbé síbẹ̀. Àti ó parí nìyẹn, máa ṣọ̀gá lé wa lórí, no problem. Àkú ní choice. Ẹ̀tọ́ lọ́ba ló máa débẹ̀, ó ti yí Ọlọ́run. Ta ló sọ fún gbogbo yín pé máa di ọ̀la? Èmi tí mò ń sọ̀rọ̀, ta ló sọ fún pé máa dọ̀la? Gbogbo wa àmọ́ bóyá máa dọ̀la. Kò sẹ́ni tó mọ̀ bóyá ó máa di 2027 ní gbogbo wa. We are just playing tẹ́tẹ́. Ẹ̀ tó bá wọn lọ́hùn ló máa dé, ó di time yẹn. Bọ̀ ká máa lòpọ̀ wa láti fi threaten the whole religion, the whole region, Dàṣẹ́ ẹ rántí ogun Wetie is totally wrong, sir, very very wrong to me. Ẹ̀rọ wa létí aburú tó ti ṣẹlẹ̀ ni àdẹ̀ní rí tu àní rí ọ̀nà ogun Wetie mọ́. Fẹ́ni tó ogun Wetie ò bá yé dáadáa, kò dùn lẹ́nu mi. Àwọn tó jẹ́ bàbá tó bí wa, ẹ̀gbọ́n tó sọ nípa ogun Wetie, bá mi play ẹ̀.
Wọ́n yìnbọn pa Ládòkè Akíntọ́lá sílé ìjọba. Ọ̀rọ̀ àwọn olóṣèlú, kéèyàn fi sẹ́nu kó dákẹ́ ni o. Ohun tí gbogbo èèyàn ti rò ní pé ikú Ọmọdélé ọmọ Akíntọ́lá yóò jẹ́ kí nǹkan yí padà, pé yóò jẹ́ kó ronú pé Ọlọ́run ló lágbára jùlọ, nítorí Ọmọdélé yìí, ẹni tó súnmọ́ Akíntọ́lá jùlọ láyé nígbà náà ni. Kò sí àṣírí kan tí bàbá rẹ̀ ń fi pamọ́ fún un. Nígbà tó sì fò sánlẹ̀ lójú Ládòkè fúnra ẹ̀ tó kú, kálukú rò pé kinní náà yóò jẹ́ kó sinmi agbájá ni. Àmọ́ irọ́ ni. Kàkà kí ewé àgbọn dẹ̀, kòkó ló ń le. Níṣẹ́ ló sì dàbí pé ọkùnrin náà mú kinní kan tó ń fún un lágbára òdì, pé dandan ní kí ilẹ̀ Yorùbá yìí jẹ́ tòun. Nígbà tí ariwo pọ̀ gan-an, wọ́n fi tipátipá ju Dáúdà Adégbènró àti àwọn míì sílẹ̀ nígbà tí wọn kò rí ẹjọ́ gidi kan sí wọn lọ́rùn. Àmọ́ Wọlé Ṣóyínká ni wọ́n láwọn kò lè fi sílẹ̀, pé yóò fìbọn gbàjọba lọ́wọ́ àwọn ni. Bí Adégbènró ti jáde ló kéde pé òun yóò kó gbogbo ìwé ìdìbò àti èsì ẹ̀ jáde, òun yóò sì sọ ẹnì kọ̀ọ̀kan tó wọlé níbì kọ̀ọ̀kan, gbogbo ayé yóò sì rí òjòrò burúkú táwọn Akíntọ́lá ṣe. Ńlá Adégbènró bá jáde lóòótọ́ pẹ̀lú ìwé èsì ìdìbò, ó sì fi hàn gbogbo ayé pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti kọ Ládòkè Akíntọ́lá gẹ́gẹ́ bí olórí ìjọba Western Region, àti pé òun àti àwọn èèyàn ẹ̀ kò wọlé ìbò náà rárá. Nígbà tí ọ̀rọ̀ náà yóò kúkú tilẹ̀ fọ́ lójú, Esua tó jẹ́ olórí àjọ tó ṣètò ìdìbò jáde, ó ní àwọn ṣẹ̀ṣẹ̀ gba gbogbo èsì ìdìbò tí wọ́n dì ní Western Region ní. Ohun tí èsì náà sì fi hàn àwọn báyìí ni pé Akíntọ́lá kò wọlé níbì kankan. Ọkùnrin náà ní ní ọ̀pọ̀ ibi, orúkọ ẹni tó wọlé ọ̀tọ̀, orúkọ tí àwọn rédíò ìjọba Western Region ń pariwo ọ̀tọ̀ ni, àti pé ní àwọn ibòmíì, níṣẹ́ ni wọ́n fún àwọn ọmọ àwọn tó yẹ kó ṣètò ìdìbò lówó tí wọ́n ní kí wọ́n máa lọ ní tiwọn, tó sì jẹ́ iye ìbò tí ẹgbẹ́ Ẹdẹmọ́ fẹ́ ni wọ́n kéde ẹ̀ fáyé. Ọkùnrin náà ní kì í ṣe ẹgbẹ́ Ẹdẹmọ́ ló wọlé o, Akíntọ́lá kò sì wọlé, àmọ́ kò sí ohun tí àwọn lè ṣe sí mọ́, nítorí wọ́n ti búra fún àwọn tí kò wọlé yìí. Ìjọba àpapọ̀ ló wá mọ ohun tó lè ṣe o. Kò sí ohun méjì tí ìjọba àpapọ̀ ṣe ju pé Sàdáúnà ní kí Bàlẹ́wà lé ọkùnrin náà dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sì fi Antonia ní rọ́pò rẹ̀, pé òun lórí àjọ tí yóò máa ṣètò ìdìbò láti ìgbà náà lọ. Nígbà náà ni inú túbọ̀ bí àwọn èèyàn sí, bí wọ́n sì ṣe rí i pé irọ́ ni rédíò ìjọba West ń pa fáwọn, kálukú bẹ̀rẹ̀ sí dá àpótí rédíò ẹ̀ padà fúnjọba. Ṣe nígbà náà ìjọba ló ń fún gbogbo ilé ní rédíò. Àpótí rédíò yìí ni wọ́n máa ń gbé síwájú ilé kálukú tí wọ́n yóò sì máa sanwó ẹ̀. Òun làwọn èèyàn bá ń dá rédíò náà padà, wọ́n làwọn ò fẹ́ mọ́. Ìlú Ọ̀sọ̀sà ní kinní náà ti bẹ̀rẹ̀ nígbà tí ọba Ọbádínà Àpènà pàṣẹ pé kí kálukú dá rédíò ẹ̀ jọ. Bẹ́ẹ̀ ni wọ́n kó rédíò náà jọ, tí wọ́n sì ní kí àwọn oníléeṣẹ́ rédíò wá kó nǹkan wọn. Bí kinní náà ṣe ràn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Bẹ́ẹ̀ lógun wẹ́ẹ̀ tiẹ̀ ń jà lọ. Ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 1965, wàhálà bẹ̀rẹ̀ ní Ìgbàrà Odò. Kíá ni wọ́n ti pa èèyàn 15 tí wọ́n sì dáná sun ilé àwọn ọmọ ẹgbẹ́ Ẹdẹmọ gbogbo. Bí wọ́n ti ń ṣe tiwọn níbẹ̀, bẹ́ẹ̀ náà ni Adó Èkìtì, Ìdó Èkìtì àti àwọn ìlú Èkìtì míì ń gbiná tí òkú ń sùn, tí wọ́n sì ń dáná sun àwọn ilé lọ. Ilé àwọn ọmọ ẹgbẹ́ Ẹdẹmọ ni o. Ọ̀gá ọlọ́pàá kan tó yọjú síbẹ̀, Lawrence Aguara, ó sá dànù ni. Wọ́n ránṣẹ́ sí Akíntọ́lá nìbàdàn pé nǹkan ń ṣe lẹ́kìtì o. Akíntọ́lá ránṣẹ́ sí Sàdáúnà, Sàdáúnà pé Bàlẹ́wà, wọ́n sì rọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ́jà lọ sí Èkìtì. Wọ́n ní kí wọ́n paná ogun wẹ́ẹ̀tì ẹ̀ níbẹ̀ kíá. Akíntọ́lá fi òfin de àwọn ìwé ìròyìn kan pé wọn ò gbọ́dọ̀ kó wọn dé Western Region mọ́, torí àwọn ni wọ́n ń jẹ́ kí wàhálà náà gbilẹ̀ sí. Wọ́n fòfin de West African Pilot, Daily Telegraph, Nigerian Outlook, Nigerian Tribune àti ìwé ìròyìn Yorùbá. Àmọ́ eléyìí kò dá kinní náà dúró. Lójoojúmọ́ ni wọ́n ń pààyàn, àti àwọn tọ́ọ̀gì Gàǹbàrí, àti àwọn ọlọ́pàá, àti àwọn sọ́jà tí Sàdáúnà fi ran Akíntọ́lá lọ́wọ́. Apá wọn kò ká kinní kan. Ogun náà ti ràn dé Ọ̀yọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun wẹ́ẹ̀ tiẹ̀ ń pariwo pé ìlú Ògbómọ̀ṣọ́, nílùú Akíntọ́lá gan làwọn ń lọ. Yàtọ̀ sí àwọn Sàdáúnà tí wọ́n wà lẹ́yìn Akíntọ́lá, èyí tí àwọn ọmọ Yorùbá míì ń ṣe fún un ló burú jù. Àwọn bíi Richard Akínjídé, Àdìsá Akínlóye, Samuel Lànà, ẹni tó sì jẹ́ olórí wọn ní Rẹ̀mí Fani Káyọ̀dé tí wọ́n ń pè ní Fani Power. Àwọn ni wọ́n ń kí Akíntọ́lá láyà, tí wọ́n ń sọ pé ẹgbàá lóògùn wèrè, pé níbikíbi tí wọ́n bá ti rí ọmọlẹ́yìn Awólọ́wọ̀ kan, pípa tàbí jíjù sẹ́wọ̀n ni. Bí wọ́n bá ti wá rí òun, Fani Power, Power, Power làwọn tọ́ọ̀gì wọn yóò máa pariwo. Ohun táwọn aráàlú ṣe ń kọrin nìyẹn pé ẹ má fọwọ́ òsì gbọ́mọ mi, Power ọlọ́wọ́ oró, ẹ má fọwọ́ òsì gbọ́mọ mi, Power ọlọ́wọ́ oró. Nígbà tí ogun wẹ́ẹ̀ tiẹ̀ yìí wá lé débì kan, tí wọ́n dáná sun àwọn èèyàn méjì ní Iléṣà, tí wọ́n ṣá méjì pa ní Kẹ́nẹ́, tí wọ́n dáná sun méjì ní Ìlíṣàn, tí wọ́n pa àyàn rẹpẹtẹ níjẹ̀bú Òde, tí wọ́n pa àyàn méjì ní Sọlọ̀, tí wọ́n pa mẹ́ta ní Dẹ́ntì ní Yàbá, tí apá àwọn ọlọ́pàá kò sì ká àwọn tí wọ́n ń sunlé nìbàdàn lọ́jọ́ kan náà ni o. Ẹ̀mí Akíntọ́lá pàápàá ń gbọ̀n. Ó gbéra, ó lọ bá Sàdáúnà ní Kàdúná pé kí lòun tún lè ṣe o. Ṣùgbọ́n gbogbo ìpààyàn yìí kò dúró, gbogbo ogun dáná sunlé yìí kò dópin, gbogbo ilẹ̀ Yorùbá sì di ojú ogun. Bí nǹkan sì ṣe rí rèé títí di ìbẹ̀rẹ̀ oṣù kínní ọdún 1966. Ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kínní ọdún 1966 yìí, ó tó bí aago 10 alẹ́ kí Ládòkè Akíntọ́lá tó wọlé padà sí ilé ìjọba ní Ìyàgbọ̀nkú nìbàdàn. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ tí wọ́n wá kí kò sùn.
Gbogbo wọn ń dúró dé, wọ́n retí ìgbà tó máa dé. Yọ̀mí àti Dúpẹ́ ìyàwó ẹ̀ pẹ̀lú ọmọ wọn Akínwùmí, Tókunbọ̀ àgbígbẹ̀yìn Akíntọ́lá tí ìyẹn wálé láti ìlú òyìnbó tó ti ń kàwé, àti Gbọ́láhàn Ọdúnjọ ọmọ Ọmọdélé, àti àwọn ọmọ kékeré àti àwọn tí wọ́n ti dàgbà díẹ̀. Kò sí ẹni tó sùn nínú wọn. Ìyá wọn kò sí nílé, ìyẹn Fadérera. Òun ti lọ sí Ògbómọ̀ṣọ́ láti lọ palẹ̀mọ́ fún olórí ilẹ̀ Ethiopia nígbà náà, Haile Selassie, tó ń bọ̀ wá kí wọn. Bí àwọn ọmọ náà sì ti rí bàbá wọn tó wọlé, wọ́n sáré bẹ́ mọ́, wọ́n sì kí dáadáa. Lẹ́yìn náà ni gbogbo wọn jókòó, wọ́n béèrè ohun tí bàbá wọn yóò jẹ, ṣùgbọ́n bàbá náà ní òun ti yóò. Níwọ̀n ìgbà tí àwọn ọmọ pàápàá sì ti jẹun, gbogbo wọn gbà láti mu tíì Ovaltine. Tíì yìí ni wọ́n mu láti fi ṣe àjọyọ̀ pé àwọn tó rí ara àwọn láyọ̀. Bí wọ́n sì ti ń mu tíì yìí ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí Akíntọ́lá sì ń gbìyànjú láti dẹ́rìn pa àwọn ọmọ rẹ̀ àti láti má ṣe jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ti le débi tí apá òun kò ká mọ́. Kò fẹ́ kí àyà àwọn ọmọ náà já débi pé wọn yóò fura pé ohun tó ń ṣẹlẹ̀ náà lè ba àwọn náà ní ayé jẹ́. Iṣó inú ẹ̀kú ni Akíntọ́lá mú un mọ́ra. Bẹ́ẹ̀ bí wọ́n ti jókòó tí wọ́n mu tíì yẹn, ọkàn Akíntọ́lá kò balẹ̀. Báwo ni ọkàn rẹ̀ yóò ṣe balẹ̀? Ṣé bí ó ṣẹ̀ṣẹ̀ dé láti ilẹ̀ Haúsá ni? Ó ṣẹ̀ṣẹ̀ ti ọ̀dọ̀ Sàdáúnà Ahmadu Bello dé ni. Bó sì ṣe ń bọ̀ náà ló darí wálé yẹn. Ohun tó lọ sọ fún Sàdáúnà náà ni pé ọ̀rọ̀ tí òun sọ fún un ní ọjọ́ sí pé àwọn kan fẹ́ fi ìbọn gbàjọba, ọ̀rọ̀ náà kì í ṣe eré o. Òun tún ti gbọ́ dáadáa, ó sì dàbí pé bí àwọn kò bá múra, ohun tí yóò ṣẹlẹ̀ kò ní dáa o. Akíntọ́lá nìkan kọ́ ló lọ bá Sàdáúnà. Nígbà tó ń lọ, ó mú Àdèyí dání, òun pẹ̀lú Ọ̀nàbámiró. Nígbà tí wọ́n sì sọ̀rọ̀ náà, àwọn wọ̀nyí dá a lábàá pé bóyá kí Sàdáúnà àti Akíntọ́lá sá lọ kúrò nílùú náà fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n ẹ̀rín burúkú ni ọkùnrin olórí ìjọba ilẹ̀ Haúsá yìí fi wọ́n rìn. Ó ní òun ò lè bẹ̀rù Ọlọ́run kí òun tún bẹ̀rù èèyàn o. Bí àwọn sọ́jà bá fẹ́ gbàjọba, kí wọ́n tètè máa bọ̀ wá pa òun. Ohun tí kò jẹ́ kí ọkàn Akíntọ́lá balẹ̀ rárá nìyẹn. Òun ti gbọ́ tẹ́lẹ̀ pé àwọn sọ́jà kan múra láti fi ìbọn gbàjọba, ó sì ti sọ ọ̀rọ̀ náà létí Sàdáúnà rí. Èyí tí wọ́n ṣe nígbà náà ni pé kí olórí àwọn sọ́jà tó wà níbàdàn, ọ̀gágun Lagema, mọ bí wọn yóò ṣe máa mójútó ìlú náà dáadáa, kó sì máa kọ́ àwọn Akíntọ́lá fúnra wọn ní bí wọn yóò ṣe yìnbọn, nítorí a kì í ṣe é mọ̀. Yàtọ̀ sí èyí, ìjọba Balewa ṣètò bí àwọn yóò ṣe kó sọ́jà wá sí ilẹ̀ Yorùbá tí wọn yóò sì yìnbọn pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rò pé àwọn ni wọ́n wà nídìí ogun wẹ́ẹ̀tì ẹ̀ yìí. Wọ́n ní àwọn yóò pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tíṣà ní yunifásitì Ifẹ̀, àwọn yóò sì yìnbọn pa àwọn òṣèlú ńláńlá ilẹ̀ Yorùbá. Ohun tí wọn yóò sì sọ ni pé ogun tí àwọn èèyàn wọn ń jà ni àwọn wá bá wọn parí. Wọn ò bá ti parí ètò náà o, ṣùgbọ́n nítorí ìpàdé àwọn àjọ olórí orílẹ̀-èdè Commonwealth tí wọ́n wá ṣe lẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ parí ni. Ọjọ́ 14 ni ìpàdé náà parí. Bí àwọn olórí orílẹ̀-èdè tí wọ́n wá sí ibi ìpàdé náà sì ṣe ń darí relé ní ọ̀kọ̀ọ̀kan ni Akíntọ́lá náà gba Kàdúná lọ láti rí Sàdáúnà. Lẹ́yìn tí Sàdáúnà ti fi wọ́n rẹ́rìn-ín tó sì sọ pé òun ò lè sá lọ, ló ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún wọn pé ètò gbogbo ti tó, ọ̀sẹ̀ tó ń bọ̀ làwọn yóò sì kó ogun ńlá ja ilẹ̀ Yorùbá. Nígbà tí àwọn sọ́jà bá sì dé síbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lóòótọ́ lóòótọ́, gbogbo àwọn tí wọ́n ń yọ Akíntọ́lá lẹ́nu, ẹnìkan kò ní gbúrò wọn mọ́ láti ọjọ́ náà lọ. Ọ̀rọ̀ náà yẹ kó fi Akíntọ́lá àti àwọn tí wọ́n jọ lọ síbẹ̀ lọ́kàn balẹ̀ ni, ṣùgbọ́n ọkàn wọn ò balẹ̀ nítorí Akíntọ́lá kò mọ ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn tí àwọn sọ́jà bá pa gbogbo olóṣèlú ńláńlá ilẹ̀ Yorùbá tán. Ó mọ̀ pé yóò ṣòro kí òun tó máa ṣèjọba náà lọ, ṣùgbọ́n kí ló fẹ́ ṣe? Ojoojúmọ́ ni nǹkan ń dàrú, ojoojúmọ́ ni ogun wẹ́ẹ̀tì ẹ̀ ń jà káàkiri. Ilẹ̀ ọjọ́ kan kò mọ́ kí wọ́n má sun ilé, ilẹ̀ ọjọ́ kan kò sì mọ́ kí wọ́n má pààyàn méjì, mẹ́ta, mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ. Èyí tó tiẹ̀ burú jù ní ti àwọn ọlọ́pàá mẹ́fà tí wọ́n sọnù pátápátá ní ìlú kan tí wọ́n ń pè ní Irọ̀ nítòsí Owódé Ẹ̀gbá. Odidi ọlọ́pàá mẹ́fà lẹ́ẹ̀kan náà. Ohun tó ṣẹlẹ̀ ni pé aṣáájú dẹmọ ní ìlú náà, Ṣítù Bámidélé, ní àwọn kan dojú ìjà kọ. Nínú bá bí ọkùnrin náà, ló bá sáré lọ sí Abẹ́òkúta láti lọ kó àwọn ọlọ́pàá wá. Kíá ni wọ́n kó ọlọ́pàá 14 fún òun nìkan. Wọ́n ní kó lọ fi dá àwọn tí wọ́n bá ń lépa ẹ̀lẹ́kùn. Làwọn ọlọ́pàá 14 àti ọ̀gá wọn Joseph Bankole bá ya wọ ìlú rọ̀. Ṣùgbọ́n kí wọ́n tó dé ni àwọn oníjàngbọ̀n ìlú náà ti gbé igi ńláńlá dínà fún wọn. Bí wọ́n sì ti dé ibi igi náà ni àwọn yẹn yọ sí wọn láti inú igbó pẹ̀lú ìbọn àti àdá. Kíá báyìí ni wọ́n sì ti sá Bámidélé tó lọ pè wọ́n wá pa. Bẹ́ẹ̀ náà ni wọ́n kọlu ọ̀gá àwọn ọlọ́pàá náà, ìyẹn Bánkọ́lé, tí wọ́n sì ṣá débi pé kò sí ẹ̀mí lẹ́nu ẹ̀ nígbà tí wọ́n yóò fi gbé e dé ilé ìwòsàn gbogbogbò ní Abẹ́òkúta. Nígbà tí ìjà náà yóò fi parí, tí àwọn ọlọ́pàá yóò fi sá padà, mẹ́fà nínú wọn ni wọn kò rí rárá. Wọn kò rí òkú wọn, bẹ́ẹ̀ ni wọn kò rí àyè wọn. Kí á lọ̀gá àwọn ọlọ́pàá lábẹ́òkúta fi mọ́tò àgbárígò ńlá méjì kó àwọn ọlọ́pàá lọ sí Irọ́, ṣùgbọ́n wọn kò rí àwọn ọlọ́pàá náà o. Ọ̀gá àwọn ọlọ́pàá Ìbàdàn tó fi mọ́tò ńlá márùn tó kún fún àwọn ọlọ́pàá àdìgbò ìlújà ránṣẹ́, síbẹ̀ wọn kò rí àwọn ọlọ́pàá náà rárá o. Bí ti àwọn ọlọ́pàá yìí ti ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ń dáná sun ilé àwọn ọmọ ẹgbẹ́ Dẹmọ ní gbogbo ìgboro nílẹ̀ Yorùbá káàkiri. Bí wọ́n bá sì ti pàdé Akíntọ́lá fúnra ẹ̀ nígboro pẹ̀lú bó ṣe kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá àti sọ́jà lẹ́yìn tó, àwọn èèyàn yóò máa pariwo lé lórí ni: ẹsẹ̀ olè, ẹsẹ̀ olè, ẹsẹ̀ olè. Orúkọ Akíntọ́lá fúnra ẹ̀ ni wọ́n bàjẹ́ bẹ́ẹ̀ o. Ṣé àgékúrú Samuel Ládòkè Akíntọ́lá ní SLA? Eléyìí náà ni àwọn ará àgbòrò sì sọ di ẹsẹ̀ olè, ẹsẹ̀ olè, tí wọ́n fi ń pariwo Akíntọ́lá káàkiri. Adétòkunbọ̀ Adémọ́lá, adájọ́ àgbà, pẹ̀lú Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Adésọjí Adérẹ̀mí ti kó àwọn kọjọ pé kí àwọn yanjú ọ̀rọ̀ náà. Wọ́n sì pàdé nìbàdàn, ṣùgbọ́n irọ́ náà ni. Àwọn ẹgbẹ́ obìnrin ní Nàìjíríà náà wá bá Akíntọ́lá àti àwọn olórí ẹgbẹ́ Ẹ̀dẹ̀mọ pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́ ọlọ́pàá náà pé kí wọ́n lè parí ìjà náà, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò ṣeé parí mọ́. Kò sẹ́ni tí yóò dá ogun wẹ́ẹ̀ tiẹ̀ dúró.
Akíntọ́lá fúnra ẹ̀ ti ronú pé bóyá kí òun kọ̀wé fi ipò òun sílẹ̀, kí òun sì gbé ìjọba náà lé igbákejì òun lọ́wọ́, ìyẹn Fani Káyọ̀dé. Ṣùgbọ́n kò mọ bí èyí yóò ṣe rí lọ́kàn àwọn alátìlẹ́yìn rẹ̀ gbogbo, pàápàá àgàgà Sàdáúnà Bello. Ṣé Fani Káyọ̀dé gan ni èṣù lẹ́yìn ìbejì? Òun gan ni ìjọ̀gbọ̀n lẹ́yìn Akíntọ́lá. Gbogbo ibi tí wàhálà bá ti ṣẹlẹ̀ tàbí ibi tí wọ́n bá ti fẹ́ dá wàhálà sílẹ̀, Fani Káyọ̀dé ní ṣáájú wọn. Bó sì ti ń lu ọlọ́pàá, bẹ́ẹ̀ ni yóò máa lo tọ́ọ̀gì. Èyí sì jẹ́ kí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe òṣèlú bẹ̀rù ẹ̀. Yẹn náà ni wọ́n sì ṣe ń pè é ní Fani Power, ìyẹn Fani alágbára. Bó tilẹ̀ jẹ́ pé lára àwọn olùdámọ̀ràn ńlá tó yẹ kí Akíntọ́lá ní ní Fani. Àwọn ìmọ̀ràn tó ń fún náà ni pé kò gbọ́dọ̀ gbà, kò gbọ́dọ̀ bẹ̀rù, ohun tó bá gbà ní àwọn yóò fún un. Gbogbo bí Ládòkè Akíntọ́lá ti ń bá àwọn ọmọ rẹ̀ mu tíì ní ọjọ́ yìí, àwọn kinní wọ̀nyí ló ń lọ lọ́kàn ẹ̀ ní wàràwàrà. Òun fi ọkàn ya fọ́tò ẹ̀, ṣùgbọ́n kò fẹ́ kí àwọn ọmọ náà mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń lọ lọ́kàn òun. Lẹ́yìn tí wọ́n ti sọ̀rọ̀ tán, ó ní kí kálukú wọn wọ yàrá wọn lọ, kí wọ́n lọ sùn, àwọn yóò máa sọ èyí tó kù lọ́la. Ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá o. Ìdí ni pé ní gbogbo ìgbà tí òun àti àwọn ọmọ rẹ̀ ń palẹ̀mọ́ láti lọ sùn ni àwọn sọ́jà tí wọ́n ń bọ̀ wá fi òpin sí ogun wẹ́ẹ̀tì ẹ̀ pátápátá tí ń múra láti kúrò ní Abẹ́òkúta. Níbi aago 12 kù díẹ̀ ni wọ́n gbéra kúrò ní ìlú náà. Ọ̀gágun Nwobosi ló sì ṣáájú wọn. Àwọn ọ̀gá wọn ti pàṣẹ fún wọn, wọ́n sì ti kọ̀wé lé wọn lọ́wọ́ pé kí wọ́n mú Akíntọ́lá àti Fani Káyọ̀dé, wọn kò sì gbọ́dọ̀ pa ẹni yòówù tí kò bá bá wọn jà o. Láti inú oṣù keje ọdún 1965 làwọn ọ̀gá sọ́jà márùn kan tí wọ́n ń pè ní méjọ̀ ti pàdé, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ètò láti fi ìbọn gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú. Wọ́n ní wọ́n fẹ́ bà Nàìjíríà jẹ́ pátápátá. Àwọn méjọ̀ ọ̀gá ológun márààrún yìí ni Chukwuma Kaduna Nzeogwu, Adéwálé Adémóyèga, Emmanuel Ifejuana, Donatus Okafor àti Humphrey Chukwuka. Nínú àwọn márùn yìí, Nzeogwu ni olórí wọn. Kaduna lòún wà níbẹ̀ náà ló sì ti ń pàṣẹ ohun gbogbo tó ń lọ. Adéwálé ni wọ́n sì fi ṣe olórí tilẹ̀ Yorùbá, òun pẹ̀lú Ifejuana. Bẹ́ẹ̀ ni wọ́n fi àwọn méjì tó kù sí ilẹ̀ Ìgbò. Àwọn ọ̀gá wọ̀nyí náà ni wọ́n sì wá àwọn ọ̀gá wẹ́wẹ́ míì tí wọ́n yóò ṣiṣẹ́ ní àdúgbò kọ̀ọ̀kan. Aago 2 òru ni wọ́n fi sí pé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbàjọba náà. Wọ́n sì ti sọ pé kí oníkálukú ti débẹ̀ kí aago 2 náà tó lù. Nítorí bẹ́ẹ̀, Nwobosi ti múra láti Abẹ́òkúta. Òun kó àwọn ọ̀gá méjì dání, ó sì kó àwọn ọmọọṣẹ́ sọ́jà 21. Wọ́n gbéra, wọ́n ń lọ. Nígbà tí wọ́n wọ Ìbàdàn, wọ́n kọ́kọ́ lọ sí ilé Fani Káyọ̀dé, nítorí níbẹ̀ ni wọ́n ti ṣètò pé àwọn yóò kọ́kọ́ lọ. Ohun tí wọ́n rò níbẹ̀ kọ́ ni wọ́n bá. Ṣé wọ́n ti gbọ́ pé alágbára ni Fani, àti pé kò ṣeé fi ojú bọ̀rọ̀ mú, nítorí bó ṣe lágbára ló lóògùn, ó sì láyà bí ìbọn ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n fọ́ ilẹ̀kùn tí wọ́n sì wọ ilé Fani, bí wọ́n ti pè é ló sáré jáde tó ká ọwọ́ sókè, bẹ́ẹ̀ ló ṣubú lulẹ̀ wọ̀ níwájú àwọn sọ́jà tó sì ń pariwo, "Mo ti surrender, mo ti surrender o, ẹ jọ̀ọ́ ẹ má pa mí, mo ti surrender o." Àwọn sọ́jà náà wo ojú ara wọn, ẹnu sì yà wọ́n pé ṣé ẹni tí wọ́n sọ pé ó lágbára tí wọ́n ń pè ní Fani nìyí, àbí òun kọ́ ni? Àwọn tí wọ́n mọ̀ nínú wọn, ìyẹn nínú àwọn sọ́jà náà sọ pé ó mà ní. Bẹ́ẹ̀ ni wọ́n gbé wọ inú ọkọ̀ Land Rover, wọ́n sì ní kó nìṣó ní ilé Akíntọ́lá. Kí wọ́n tó dé ọ̀dọ̀ Akíntọ́lá ni òun náà ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ìyàwó Fani Káyọ̀dé ti pè é lórí fóònù tó sì ń pariwo, "Wọ́n ti gbé ọkọ mi lọ o, wọ́n ti pa mí lọ́kọ o, àwọn sọ́jà ti wá gbé e lọ o." Ariwo náà pọ̀ débi pé Akíntọ́lá kò lè wí kinní kan, nítorí bí obìnrin náà ṣe ń pariwo, bẹ́ẹ̀ ni iná inú ilé náà lọ lẹ́ẹ̀kan náà. Akíntọ́lá pàápàá sì mọ̀ pé àwọn ẹrú ikú náà ti dé sílé ìjọba. Kí á ló kó àwọn ọmọ ẹ̀, ó sì ní kí gbogbo wọn wọ inú yàrá kan, ó tilẹ̀kùn mọ́ wọn mọ́bẹ̀. Òun fúnra ẹ̀ sáré múra bí ọkùnrin, ó sì dúró de àwọn sọ́jà náà. Bí wọ́n ti wọlé ló dáná ìbọn bò wọ́n. Kí á ló sì ti ṣe Nwobosi tó ṣáájú àwọn sọ́jà náà léṣe, ó tún ṣe igbákejì rẹ̀ léṣe pẹ̀lú. Bẹ́ẹ̀ ló ń yìnbọn léraléra bí ẹni pé àwọn ológun púpọ̀ ló wà nínú ilé náà. Bí ó ṣe ń yìnbọn ni àwọn sọ́jà náà ń yìnbọn. Ṣùgbọ́n nígbà tó yá, ọta ìbọn Akíntọ́lá tán, kò sì mọ ọgbọ́n tí yóò dá sí. Ó wá sọ fún àwọn sọ́jà náà pé òun yóò jáde sí wọn tí wọ́n bá ṣèlérí fóun pé àwọn ò ní fi ọwọ́ kan àwọn ọmọ òun tó wà nínú ilé. Àwọn sọ́jà náà ní àwọn ò ní fi ọwọ́ kan àwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni Akíntọ́lá jáde, ṣùgbọ́n bó ti ń bọ́ sílẹ̀ láti orí òkè tó wà tó ń bọ̀ lọ́dọ̀ àwọn sọ́jà náà, wọ́n da iná ìbọn bò lẹ́ẹ̀kan náà. Wọn kò sì dáwọ́ ìbọn náà dúró títí tó fi ṣubú lẹ̀ tí ọ̀gbàrá ẹ̀jẹ̀ sì ń ṣàn káàkiri. Bẹ́ẹ̀ ni wọ́n pa Samuel Ládòkè Akíntọ́lá, olórí ìjọba Western Region. Níbi aago 2 òru ni wọ́n pa sílé ìjọba ní Ìyàgbọ̀nkú nìbàdàn. Lọ́jọ́ náà ni nǹkan ṣe káàkiri ilẹ̀ Yorùbá. Kí ló wá gbẹ̀yìn ìjọba Akíntọ́lá náà gan? Ìyẹn ni ìparí ogun wẹ́ẹ̀tì ẹ.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tẹ́gun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọ̀nù ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì ogun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Hutton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ Olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Dictionary wa òun náà ní ẹni tó bá ní interest, ẹ pè nọ́mbà wa àtàwọn nọ́mbà tẹ̀rí yẹn kí ẹ rà á. Ọ̀rọ̀ lẹ́gbọ́n tí àwọn bàbá wa tí àwa bá láyé, lára àwọn tí wọ́n kóró yẹn jọ, ara àwọn tọ́rọ̀ ṣojú wọn ni. Ṣé gbogbo ohun tí wọ́n kà jáde tá a gbọ́ yẹn ṣáṣàdúrà kó tó padà wálẹ̀ Yorùbá ló ṣe jẹ́ pé ẹ bá wa bẹ̀ governor wa. Kò sẹ́ni tó ní kó má sọ opposition, kò sẹ́ni tó ní kó má kó àwọn èèyàn jọ, kò sẹ́ni tó ní kó má ṣe meeting. Kán wá jọ torí Ọlọ́run, kán má jẹ́ kó dogun. Àwọn ò fẹ́ kó dogun o, torí pé ní táwọn bàbá wa witness, táwọn bàbá bàbá wa witness, àwa ti sin already láti witness ẹ̀. Tó bá tiẹ̀ máa di pé anything rárá, kó jẹ́ pé ìjà tán jà ní pé kí Yorùbá lọ, ká kó láàrin àwọn apanirun yìí, ká kó láàrin àwọn tí wọ́n fọkàn sí pé àwọn làwọn ní Nàìjíríà, àwọn dẹ̀ lè pa tó tó wà wọ́n fún wa. A fẹ́ padà sọ́dà Fúlàní. Kí Governor Ṣèyí Mákindé pọ̀ sí tí báyìí, kò sírú activities tẹ́ lè ṣe, ẹ má da Yorùbá padà sábẹ́ Fúlàní o. A gbà o, a padà sábẹ́ Fúlàní o, torí pé n tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Lọ́wọ́ ayọ̀ sí wa láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede.